TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ olú rẹ̀ láò ṣe lókè erùpẹ̀ lálẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹ ti mọ bí a ṣe máa ń ṣe pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ́ yín ká tó lọ sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá o, láì dènà pẹ̀lú òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní, òun ni bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ wípé òun ò ní àfojúsùn o láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹgbẹ́ òṣèlú kan, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ ní àárọ̀ òní. Bákan náà, àwọn gómìnà gómìnà kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àṣeyọrí ti dé bá orílẹ̀-èdè Nàìjíríà o, ìlọsíwájú tó ṣe fojú rí ó ti wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ní àwọn àsìkò wo? Ẹ láǹfààní láti gbọ́ bí àwọn gómìnà yìí ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Bákan náà, Peter Obi sọ̀rọ̀, oníṣẹ́ rí Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé kàkà kí ó máa ṣiṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ òṣèlú òun ni ó gbájúmọ́ tó sì ń sọ. Peter Obi ló sọ eléyìí. Kí ló dé tó ṣe sọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín pé ọ̀jọ̀gbọ́n kan tóun náà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, àti ìmú ìlérí ìṣèjọba àwarawa ṣẹ o ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ìtọ́mìírí tó fi sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run Túndé Bákàrè ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà sì lè dáa, wọ́n á sì lè ṣe àwọn àtúnṣe kan, ìyẹn tá a bá lè gbé àwọn ìgbésẹ̀ kankan. Túndé Bákàrè òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn láàárọ̀ òní. Bákan náà, àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú kan, àwọn máa ti sọ̀rọ̀ sí àná òde yìí, ìyẹn June 12, wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú rọ́jú o pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú wo? Ẹ láǹfààní láti gbọ́ wọn ní àárọ̀ òní. Bákan náà, ọmọ olóògbé MKO Abiola, ọmọ rẹ̀ gangan ló ti sọ̀rọ̀. Ó ní ìgbé ayé orílẹ̀-èdè Nàìjíríà kò bá ti nítumọ̀ ju báyìí lọ tó bá jẹ́ pé bàbá òun bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà náà. Kí ló mú ìwé ìrántí yìí jáde? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti fi ẹ̀sùn kan àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn olórí ẹ̀sìn lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn gan-an ni wọ́n ń bu omi rin ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ta ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Nípa ti ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú torílẹ̀-èdè India, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó rán ọ̀pọ̀ ènìyàn lọ sí ọ̀run àrèmábọ̀ níbi tó ti dàwó lulẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti parapọ̀ mọ́ àwọn olórí lọ́lọ́kan òjọ̀kan lágbàáyé o láti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí orílẹ̀-èdè náà. Nípa ìṣẹ̀ ta ni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá ni o, Aláàfin Ọ̀yọ́ ó ti gba àlejò àwọn ọba kan láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà Kí ni wọ́n ń sọ? Ìpàdé wo ni wọ́n ṣe? Ẹ láǹfààní láti gbọ́ bó ṣe lọ láàrin Aláàfin Ọ̀yọ́ àti àwọn ọba láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Látàrí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fi ojú àánú wo Saro-Wiwa àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n tún fi àmì ẹ̀yẹ dá wọn lọ́lá. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹkùn Niger Delta wọ́n máa ń gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ṣe léyìí, ó yà lárọ̀tọ̀? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká gbé fún wọn o. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún rí àwọn agbésùmọ̀mí tí wọ́n pọ̀ níye dáadáa, wọ́n tún rí wọn mú balẹ̀ ní ìpínlẹ̀ wo lórílẹ̀-èdè Nàìjíríà ní o? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ sórí pápá, tí n bá dé káwá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti orí pápá làwà yìí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ni wọ́n ti nawọ́ rẹ̀ sókè o gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní sáà tí ó tẹnubọ ipò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman ni wọ́n tún mú síwájú láti gba góòlù tó dára jù fún sáà tó tẹnubọ epo yìí. Ẹ má gbàgbé, wọ́n ní góòlù méjì tí Adémọ́lá Lookman tó gbá wọlé ní sáà tó tẹnubọ epo yìí ló jẹ́ kí ó wà lára àwọn èèyàn tí wọ́n fẹ́ mú fún àmì ẹ̀yẹ náà. Bákan náà, wọ́n ní góòlù tó gbá wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ibi ìdíje UEFA Champions League, góòlù yẹn wà níbẹ̀, àti góòlù kan tó gbá wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Empoli, wọ́n ní yẹn náà ni wọ́n fi ní pé òun náà ó yẹ lẹ́ni tí ń gba àmì ẹ̀yẹ góòlù èyí tí ó dára jù ní orílẹ̀-èdè Italy. Bákan náà, ẹ dẹ̀ má gbàgbé wípé ó gbá góòlù 22 wọlé ní sáà tó kọjá pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 46 tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò, Anthony Joshua. Ọ̀kan lára àwọn alátìlẹyìn Eddie Hearn ni ó ti sọ dímọ̀ wípé ṣẹ́rí Anthony Joshua, òun ni ó ṣeéṣe o kó máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní ọdún tí ó ń bọ̀, ṣùgbọ́n ó máa kọ́kọ́ ja ìjà mẹ́ta kan kó tó sọ wípé òun kò ṣe mọ́. Eddie Hearn òun ni ó sọ eléyìí dímọ̀ bí ọjọ́ iwájú Anthony Joshua ṣe fẹ́ rí. Ẹ má gbàgbé pé òun ló gba Olympic gold medal ní ọdún 2012 ní ìlú London. Látìgbà náà ni Anthony Joshua ti ń figagbága pẹ̀lú àwọn èèyàn tó ń fìdí rẹmi tó sì ń jáwé olúborí. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Eddie Hearn ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wo ọdún 2026, ó ṣeéṣe kó jẹ́ ọdún àṣekágbá fún Anthony Joshua tá a bá sọ̀rọ̀ nípa àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Òní tó bá ti lè bá Tyson Fury jà lẹ́ẹ̀mejì, ẹnìkan sí ó ti tán fún Anthony Joshua lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò nìyẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Anthony Joshua. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń jẹyọ ní ilẹ̀ òkèrè. Eléyìí ló kọ́kọ́ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ pé tó bá jẹ́ ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni òun ti ṣe irú nǹkan wọ̀nyí, ẹ wò ó, wọ́n á ti fi ọwọ́ òsì júwe ilé fún òun. Ohun tó bá jẹ́ ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àbí Barcelona ni òun ti ní sáà tí kò ṣe ń tọ́ka sí bí òun ṣe ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, wọ́n á ti fi ọwọ́ òsì júwe ilé fún òun tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé má gbàgbé, àwọn já kúrò níbi ìdíje UEFA Champions League, Carabao Cup, wọ́n lé àwọn dànù, àwọn tún pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace níbi ìdíje FA Cup final. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ òun ti kópa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona dáadáa, òun sì mọ àwọn nǹkan tí wọ́n lè ṣe. Tí ó bá jẹ́ pé ibẹ̀ lòun wà ní à wọ́n á ti.
Ti lóun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Pep Guardiola òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe Gyökeres, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Manchester United tí wọ́n fi ojú sí lára, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon òun Victor Gyökeres, òun ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí. Ó ní, ẹ wò ó, lótìtọ́ àti lódodo, mo rí wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan nílẹ̀ òkèèrè ni wọ́n ní ìfẹ́ sí mi, wọ́n fẹ́ rà mí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun ti gbọ́ wo Arsenal, Manchester United, Liverpool àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, kódà Juventus, Napoli, Atletico Madrid, àwọn ti Saudi Arabia náà wọn kò gbẹ́yìn wípé wọ́n fẹ́ ra òun. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé tó yìí, òun fúnra lára rẹ̀ ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo, ẹ jẹ́ kí ọ̀rọ̀ sì máa lọ lásìkò yìí, awuyewuye ìròyìn ẹlẹ́jẹ̀ ló sì jẹ́. Ó dìgbà tóun bá tó tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tuntun kóun tó lè mọ̀ wípé òun ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, lẹ́yìn tí wọ́n lé Postecoglou kúrò níbẹ̀, wọ́n ti wá yan ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, ìyẹn Thomas Frank. Òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti fi léde lọ́jọ́bọ̀ Thursday àná. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe Frank yìí, òun ni yóò máa rọ́pò ẹni tí wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ìyẹn Postecoglou, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Ìyẹn ní Frank yìí ló tọwọ́ bọ ìwé àdéhùn tí ó máa tẹnubẹ́po ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo ìwé ló ti tò báyìí o. Wọ́n ní ẹ má gbàgbé pé arákùnrin yìí ó mú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford padà wá sí inú ìdíje EPL ní ọdún 2021, àti àwọn àṣeyọrí yìí tó ti ṣe ló jẹ́ kí wọ́n gbé iṣẹ́ náà lé lọ́wọ́. Ó dà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ṣẹ̀rà lásìkò yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Trent Alexander-Arnold, ọmọ ẹgbẹ́ Liverpool tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lásìkò yìí. Níbi tí wọ́n ti ṣe àfihàn rẹ̀ lánàá ló ti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé ẹ wo, bó tilẹ̀ jẹ́ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni mo ti ṣẹ̀ wá, ṣùgbọ́n tí n bá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ikọ̀ agbábọ́ọ̀lù wo mo tún fẹ́ darapọ̀ mọ́? Eléyìí náà ni gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná, wípé òun wá láti wá ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ni o. Òun mọ̀ pé kò ní rọrùn, ṣùgbọ́n òun á já pìtàpìtà láti rí pé òun ṣe àṣeyọrí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Arnold, agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi ìpalẹ̀mọ́ ìdíje FIFA Club World Cup. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan tí yóò máa ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje náà, ìyẹn Al Ahly, agbábọ́ọ̀lù wọn ìyẹn Mahmood Trezeguet òun Hasan ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, mo fẹ́ pagi ìkìlọ̀ fún Messi àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami wípé ẹ wo, àwa náà gbẹ́ni wá o ní síbi ìdíje FIFA Club World Cup. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun mọ̀ pé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti máa fojú sí Lionel Messi lára wípé òun náà á kópa níbẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àwa náà à ní jẹ́ kí Messi ráyè láti fi wá gba star níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ pé Messi ó sì wà lára rẹ̀, kò tí tán. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ má worry, gbogbo ohun tó bá yà ká ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn la ṣe. Ẹ má gbàgbé pé nínú ìsọ̀rí kìíní Group A ni wọ́n ti kó Inter Milan, Porto, Palmeiras àti Al Hilal ni wọ́n ti kó wọn papọ̀ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Trezeguet sọ. Ó ní yan ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ìròyìn wà lẹ́ o tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ń lọ sókè náà kí n dá tọ́mì káwá tẹnubọ̀ ìròyìn. Ẹ̀kú ìkàlẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa tẹ̀síwájú nípa ti ohun tí a ní fún yín ní àárọ̀ òní, ìyẹn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó sọ ní àná òde yìí wípé ẹ wo, èmi ò fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan o, torí kò ní dáa fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó darapọ̀ mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti sàmì sí ayẹyẹ ìṣèjọba àwarawa ti ọdún yìí ní ìlú Àbújá. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ẹ wo, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ alátakò ṣe ti ń rò ó wípé òun fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹgbẹ́ òṣèlú kan, ó ní ìyẹn kọ́ ni ó bá òun lásìkò yìí o, àti wípé òun ò rí gẹ́gẹ́ bí wọ́n ṣe rí, àti pé irú eléyìí kò lè ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń gbèrò yìí wípé ẹ lọ tẹnu bọ epo, ẹ má bá wọn sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ ẹgbẹ́ òṣèlú APC ni àwọn èèyàn kan ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń darapọ̀ mọ́ lásìkò yìí, èmi sì máa sọ di mímọ̀ tí wọ́n bá fẹ́ wá kí wọ́n sì máa wá o. Eléyìí gan kò yẹ ká máa bẹ̀rù nípa rẹ̀ wípé wọ́n rọ́ kẹ̀tíkẹ̀tí wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò ó, nígbà kan ní òun gan òun dá dúró nígbà tí àwọn èèyàn kan fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan ní ìgbà náà, ṣùgbọ́n òun dúpẹ́ pé òun dúró di àkókò náà tí òun ó sì so èso rere fún òun lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti sọ ní ọdún 2003 ní nǹkan yẹn ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ wá dé lóyè. Ó wá ní ẹ wò ó, òun á dúró sí ibi tí òun dúró sí o nípa ti mímú ayé ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé èmi ò ní lọ́kàn o láti fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè ẹgbẹ́ òṣèlú kan rárá o. Ẹ̀yin tí ẹ bá ń kojú ìṣòro kan nínú ẹgbẹ́ òṣèlú yín, ẹ lọ yanjú rẹ̀ fúnra yín, torí inú òun dùn bóun ṣe ń rí yín tí ẹ̀ ń forí gbárí nínú ẹgbẹ́ òṣèlú tìyín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé oríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a ẹ kú oríire o, àwọn àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan tí orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ṣe ní ìbámu ọdún 26 tí wọ́n fi ń sàmì sí ayẹyẹ ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn gómìnà gómìnà yìí, àwọn ni wọ́n sọ ilé ìdímọ̀ tí wọ́n sì gbé òṣùbà káre fún ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí wípé ìṣèjọba àwarawa ó ní ìtumọ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, Abdulrahman Abdulrazak. Níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe pé June 12 yìí ó jẹ́ èyí tí ó ti dá dúró láti fi hàn wípé òtítọ́ àti òdodo ni wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń rí ìrànlọ́wọ́ gbà nípa ti ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé pẹ̀lú ìṣòro lọ́lọ́kọ̀ òjọ̀kan tí à ń kojú lọ́tùn lósì, ìrìn àjò ìṣèjọba àwarawa ó sì ń lọ sí iwájú. Ọ̀wà ní lórúkọ gbogbo àwọn gómìnà gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn fẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire, àwọn sì fẹ́ kí wọ́n kú ọdún ìsàmìsí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kódà àwọn tún dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn kan gbòógì lọ́lá nípa ti bí wọ́n ṣe ṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́ ilẹ̀kùn wọn ní lápapọ̀, ẹ jẹ́ ká fi àyè gba ìjíròrò láti máa mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú. Àgbáríjọ àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire fún irúfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti ń sọ di mímọ̀ wípé ṣe é fẹ́ gbọ́, orílẹ̀-èdè Nàìjíríà, kàkà kí ààrẹ yín kó ṣiṣẹ́ fún yín, nǹkan míì ló ń gbajúmọ̀.
Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023, ìyẹn Peter Obi, ló ti nàka ẹ̀sùn sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ o, kàkà kí ó máa ṣiṣẹ́ fún ìgbé ayé tó ní ìtumọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, níṣe ni ó ń ṣiṣẹ́ fún ọ̀rọ̀ òṣèlú tirẹ̀ nìkan. Peter Obi òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn tó wáyé ní ìlú Àbújá lánàá òde yìí láti sàmì sí ayẹyẹ ọdún ìṣèjọba àwarawa ti ọdún 2025 gẹ́gẹ́ bó ṣe wáyé ní June 12 àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo ìṣòro làásìgbò èyí tí ó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní nǹkan bí ọdún 2 sí ẹ̀yìn ló ti bẹ̀rẹ̀, ó máa ní ṣe pẹ̀lú ètò ìdìbò tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, mo ti kọ́kọ́ ṣe àbẹ̀wò sí ilé olóògbé MKO Abiola láti bu ọlá fún, torí pé òun náà ó fi ara jìn fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé lásìkò yìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pariwo wọn ní tó bá jẹ́ Abiola ni a ti tètè wá nǹkan ṣe sí, ṣùgbọ́n ẹ̀rí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí kò tẹ̀ ṣe kankan nípa tirẹ̀. Ó wà ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a kò lè pe eléyìí ní ìṣèjọba àwarawa pẹ̀lú bí nǹkan yìí ṣe dé dúró, àti pé ààrẹ yín kò nífẹ̀ẹ́ yín, kò bá yín gbájúmọ́ ohun tó yẹ kó gbájúmọ́, nǹkan míì ló ń gbájúmọ́, ètò ààbò, ètò ọrọ̀ ajé, ìyẹn wà níbẹ̀, kò ṣe kankan, òun á ṣe nǹkan sí ètò òṣèlú. Ẹ wò ó, Peter Obi sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Ẹ jẹ́ kí n lọ sí inú ìwé ìròyìn Punch níbi tí ọ̀kan gbòógì ẹni tí ó jẹ́ olóṣèlú, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pat Utomi, òun ló ti kọminú wípé ẹ wò ó, kí là ń ṣe àjọyọ̀ rẹ̀ gan-an, ìṣèjọba àwarawa ọlọ́dún 26 kò tí ì ní ìtumọ̀ o, torí àti mú àwọn ìlérí kan ṣẹ nípa ti ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni ẹ ti ẹ wo àtìgbà tá a ti ń bá bọ̀ kó tó di wípé ó dé àsìkò yìí, June 12 ọdún 1993, ìṣèjọba orílẹ̀-èdè náà ní ìgbà náà ló ti wọ́ wá láti ìgbà tí ètò ìdìbò náà ti dabaró. Ọ̀jọ̀gbọ́n Pat Utomi òun ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, òun fẹ́ fi àsìkò yìí, ìyẹn June 12, sọ di mímọ̀ wípé àti ìrí nǹkan kan àti ìmú ìlérí kan ṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a bá sọ̀rọ̀ nípa ohun tí ó dá lórí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lásìkò yìí kò tí ì hàn ó wípé a ti ń ṣe ohun tó yẹ ká ṣe nípa ti ìṣèjọba àwarawa. Ẹ má gbàgbé wípé ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fi ojú sọ́nà fún wípé kó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni ó ń ṣẹlẹ̀ lásìkò yìí, torí ẹ̀ lòun náà ṣe sọ dìímọ̀ pé ẹ wo, àwọn ti pátì tó lè dàbí ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti pátì, nǹkan míì ni wọ́n ṣe. Wọ́n wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa fi ìrètí sí i wípé gbogbo ẹ̀ yóò yí padà lọ́jọ́ kan. Pat Utomi òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àgbà òjíṣẹ́ Ọlọ́run tóun náà tún jẹ́ olóṣèlú lápá kan, ó ti dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Pásítọ̀ Túndé Bákàrè ni ó ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé wo, àṣeyọrí yóò jẹ́ tiwa tí a bá lè padà lọ sí ẹsẹ̀ kùkú ìṣèjọba yìí láti ṣe àtúnṣe àwọn nǹkan kan, ká sì ṣe àmúlò irinṣẹ́ tó dáa láti ṣe àtúnṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ Túndé Bákàrè ni ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tó ń tọwọ́ bọ ìwé kan tó jẹ́ ìwé àdéhùn pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga University of Lagos Business School àti Citadel School of Government èyí tó wà ní ìlú Èkó. Níbẹ̀ ni Pásítọ̀ Túndé Bákàrè ti sọ di mímọ̀ wípé òun ní àfojúsùn, òun ti rí ìran wípé orílẹ̀-èdè Nàìjíríà tí ọdún 7 tí a ti ń bá bọ̀ àti èyí tí a dé dúró lásìkò yìí, gbogbo ẹ̀ á ṣe kí ni á tó lójútùú. Gbogbo àwọn ìṣòro tí à ń kojú yìí ó fẹ́ wá láti ọ̀dọ̀ àwọn adarí wa ni.
Ṣùgbọ́n tí wọ́n bá lè ṣe é, tí wọ́n bá lè tán àwọn ìṣòro yìí, tí wọ́n bá lè yanjú rẹ̀ dáadáa, orílẹ̀-èdè Nàìjíríà á ní ọjọ́ iwájú tí ó dára. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, kì í ṣe àsọdùn ni òun sọ yìí o, ohun tóun rí tóun sì mọ̀ ní wípé tí a bá lè ṣe àtúnṣe nípa ti ìṣèjọba wa ní orílẹ̀-èdè Nàìjíríà, àtúnṣe ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà yóò dára púpọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ó dá, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ kan lọ́mọ ohun tí mò ń tà. Tí n bá wá dé, ìròyìn wà ńlẹ̀ o, ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa tẹ̀síwájú níbi tí a roko tì sí nípa ti ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ̀yin náà pé ohun tí ẹ̀ ń tà wá sápò ọ̀dọ̀ tiwa, káfí tiwa gbé tìyẹn lárugẹ. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe dídú lásìkò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn gbà láti dé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákọ̀mọ́ lásán la fi ń bá àwọn èèyàn polówó ọjà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ó ṣe jẹ́. Dáadáa, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Yorùbá bọ̀ níbi tí a bá roko tì sí, ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n máa ń gbóṣùbà káre fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún sùúrù àti bí wọ́n ṣe ń fi ara da àsìkò yìí tó fẹ́ le ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú APC, Felix Morka, òun ni ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ìlú Àbújá wípé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe ìsàmìsí ìṣèjọba àwarawa June 12 ní àná òde yìí, àwọn fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a mà kíyìn, agẹ̀yìn, aṣeyín pẹ̀lẹ́, àdúpẹ́ púpọ̀ fún àtìlẹ́yìn èyí tí ẹ̀ ń ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn ìgbésẹ̀ tó ń gbé lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìṣèjọba àwarawa tó ń lọ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà, òun gangan ní ọ̀nà àbáyọ sí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Gbogbo náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ń ṣe ní ẹ̀ka ètò ọrọ̀ ajé, ìgbé ayé tó ní ìtumọ̀, ètò ààbò fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a ẹ mà ní sùúrù, sùúrù yín ó máa tó so èso rere. Àdẹ̀gbẹ́ fún yín pé ẹ ti ń bá bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí. Bákan náà ni agbẹnusọ fún ilé ẹgbẹ́ òṣèlú APC, òun náà sọ ṣàpèjúwe wípé ẹ wò ó, ìṣèjọba àwarawa yìí ó jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ ohun iyì fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, sọ̀rọ̀ mọ́kà, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sì ń sọ dímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àgbè fún yín o, torí sùúrù yín ó ti ń débi tó lápẹ̀rẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọmọ olóògbé. Ẹ má gbàgbé wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní àná òde, ìyẹn June 12, ni wọ́n fi ń sọrí MKO Abiola, ìyẹn ẹni tí wọ́n gbàgbọ́ wípé òun ló jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 1993. Níbi tí ọ̀rọ̀ wa dé dò yìí, ọ̀kan lára Àwọn ọmọ rẹ̀ Jamiu Abiola, òun ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò bá ti dára jù báyìí lọ tó bá jẹ́ wípé bàbá òun láǹfààní láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1993. Jamiu, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan láti sàmì sí ayẹyẹ ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn June 12. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ wípé à ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí, ṣùgbọ́n ó máa yà lára ọ̀tọ̀ tó bá jẹ́ pé bàbá òun MKO Abiola òun ló ṣe bẹ́ẹ̀ ló láǹfààní láti dé ipò aláṣẹ náà ní ìgbà náà. Gbogbo àwọn àǹfààní ọ̀tún lọ́tún lọ́tún ni yóò máa ṣe bẹ́ẹ̀ yóò máa ti orílẹ̀-èdè Nàìjíríà wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Jamiu, ẹni tí òun náà tún jẹ́ olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ló fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, òun mọ̀ wípé bàbá òun ní orúkọ rẹ̀ kò lè parẹ́ nínú ìwé ìtàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kódà ẹ má gbàgbé pé òun kọ ní ọdún 2015 sínú ìwé kan ní pé bàbá òun ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa rántí fún rere àti àwọn nǹkan tó ti gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wo MKO Abiola, ó jẹ́ ọ̀kan gbòógì, ìyá àdúrà ò lè gbàgbé rẹ̀, àwọn èèyàn kan lọ́lọ́kọ̀ òjọ̀kan wọn kò lè gbàgbé rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan gbìyànjú láti sin orúkọ bàbá òun mọ́ bàbá òun ní ìgbà náà, ṣùgbọ́n a dúpẹ́ ní pé eléyìí kò wá sí ìmúṣẹ. Ẹ má gbàgbé pé ọdún 2018 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àmì ẹ̀yẹ èyí tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Grand Commander of the Order of the Federal Republic, GCFR, ló gbé lé ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá, ló gbé lé MKO Abiola lọ́wọ́ wípé ẹni yìí gangan òun ló yẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Benue, Iyorchia Ayu. Òun ló ti nàka ẹ̀sùn sí gbogbo àwọn olórí ẹ̀sìn wípé ẹ̀yin gangan nígi wọ́rọ́kọ́ tí ń da iná rú nípa ti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí gangan, ẹ̀sìn ni wọ́n ń dá ni wọ́n ń jà lé lórí. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ ní àná òde yìí ní ilé ìjọba tó wà ní ìlú Makurdi ní ọjọ́bọ̀ Thursday àná ní Àlíyà ti nàka ẹ̀sùn sí gbogbo àwọn olórí ẹ̀sìn yìí wípé ẹ wo, ẹ̀yin nìkan lẹ lè bá wa wá ojútùú sí ọ̀rọ̀ tí ó ń fa wàhálà, tó ń fa gbọ́nmi sí omi òtó ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun ò mọ bí òun ṣe fẹ́ sọ, ṣùgbọ́n lásìkò yìí òun lè lanu òun sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tí àwọn darandaran tó ń yọrí sí bí ẹ̀mí ṣe ń lọ, bíba dúkìá jẹ́, ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ̀yin gangan ni ẹ̀ ń bu omi rin gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Kàkà kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀ tí yóò máa mú ọkàn wọn kúrò nídìí kíní yìí, ẹ̀ tún bu omi rin ni. Gẹ́gẹ́ bí Àlíyà ti ṣe sọ di mímọ̀ pé mo fẹ́ fi àkókò yìí pé gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, nítorí àwọn ará bíi ẹ̀sìn kan ni wọ́n gbé dání tí wọ́n fi ń hùwà yìí. Ó wà ní mo ṣèlérí wípé gbogbo ohun tí mo lè sọ òun náà ni mo ti ń sọ yìí, wípé ẹ̀yin olórí ẹ̀sìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbìyànjú láti bá àwọn ará bí yìí sọ̀rọ̀ tí wọ́n bá máa gbọ́ sí yín lẹ́nu. Bákan náà ló sọ lákòótán wípé òun á rí dájú pé ètò àlàáfíà, ètò ààbò ó múnádóko ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n kojú ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Benue. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé ọ̀rọ̀ gómìnà Àlíyà níbi tó ti nàka ẹ̀sùn sí àwọn olórí ẹ̀sìn wípé àwọn ni wọ́n ń bomirin ìwà làásìgbò ní ìpínlẹ̀ Benue. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sínú ìwé ìròyìn Vanguard délẹ̀délẹ̀ dáadáa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ààrẹ orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan Orílẹ̀-èdè àgbáńlá ayé ni wọ́n ti fi àná òde yìí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè India àti àwọn mọ̀lẹ́bí ènìyàn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn ní síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú èyí tí ó wáyé ní àná, níbi tí ọkọ̀ òfurufú kan tó gbéra tó kò bó ṣe gbéra ní ìlú India báyìí, kò pẹ́ ni ó la ló balẹ̀, ló sì dàbí pé ó ní ìjàmbá ọkọ̀ ló fi di pé ó gbiná. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn mọ̀lẹ́bí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó kéré tán 310, 290 people, tó fi mọ́ àwọn èèyàn tí wọ́n wà lórí ilẹ̀ ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé èèyàn kan ṣoṣo báyìí òun ni orí kó yọ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ láti iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní lẹ́yìn òun o, kò sí ẹnikẹ́ni mìíràn tó mórí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú náà èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá gba òde kan ló fi mú kí àwọn ààrẹ orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè àgbáńláyé, lára wọn láti rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè India àti àwọn èèyàn tí wọ́n pàdánù èèyàn wọn wípé a ẹ wò ó, irú eléyìí a ò tún ní rí mọ́ o lórílẹ̀-èdè àgbáńláyé. Kí Ọlọ́run bu òróró ìtura sójú ọgbẹ́ àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn síbi ìṣẹ̀lẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Kí ni ọkàn Aláàfin Ọ̀yọ́ lásìkò yìí? Ǹjẹ́ ti gbọ́ o wípé àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan ní apá àríwá ni wọ́n máa tẹ ọkọ̀ létí wá sí ilẹ̀ káàárọ̀ òjíire láti wá sọ wípé àwọn wá ṣe àbẹ̀wò sí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́ Adé, gẹ́gẹ́ bí ó ti ṣe gun orí àléfà náà látìgbà tẹ́ni tó wà ń bẹ̀, ìyẹn Aláàfin Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta, ti fi ilẹ̀ ṣaṣọ bora. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìímọ̀ pé Adéyẹmí ló lo ọdún 50 ní ipò náà, lórí ipò náà, ìyẹn láti ọdún 1970 sí ọdún 2022. Gẹ́gẹ́ bí àwọn ọba aládé yìí láti apá àríwá bí wọ́n ṣe wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí, òun ni àrígbọ́ o nígbà tí wọ́n sọ dímọ̀ pé àwọn wá láti wá fi ọwọ́ sowọ́pọ̀, àwọn wá láti wá ṣe àdúrà ìtọ́nisọ́nà, àti wípé àwọn tó wá gbàdúrà ìmọ̀ àti òye fún ẹni tí yóò ṣẹ̀ jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun yìí, Ọba Abímbọ́lá Ọ̀wọ̀ Adé, ẹni tó jẹ́ Sákín ti Yorùbá ní ìpínlẹ̀ Borno. Òun ni ọba tí tó jẹ́ akọ̀wé fún àwọn ọba yìí, òun ló léwájú fún àwọn tirẹ̀ ti emir àti àwọn ọba tó wà ní ìpínlẹ̀ 19 láti apá àríwá tó fi mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá wá sí ìlú Ọ̀yọ́ láti wá ṣe kíni, láti wá kí Aláàfin Ọ̀yọ́ tuntun wípé wọ́n ṣe dáadáa o nípa ti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ dáadáa nípa ti ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Bákan náà ni wọ́n wá fi àkókò náà ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wọn tún àwọn ọ̀nà kan àti ilé kan ṣe ní apá àríwá, pàápàá nípínlẹ̀ Borno, nítorí pé ọ̀rọ̀ àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tí àwọn Boko Haram ó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ ní apá ọ̀dọ̀ tiwọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi ìpàdé tí àwọn lọ́balọ́ba láti apá àríwá tí wọ́n wá sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tí wọ́n jọ ṣe papọ̀. Ẹ fẹ́ kà, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀yà kan tí a mọ̀ sí ẹkùn Niger Delta. Inú wọn ń dùn lásìkò yìí ni wọ́n kọrin ìyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe bojú àánú wo Ken Saro Wíwá, ẹni òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ bíi mẹ́jọ tí a mọ̀ sí ajìjàgbara Ògóni. Ẹ má gbàgbé, ní àná òde yìí ni ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ló fi àmì ẹ̀yẹ nǹkan ló fi dá ẹni yìí lọ́lá, ẹni tó ti di olóògbé Saro Wíwá, ó fi dá lọ́lá, bó tilẹ̀ jẹ́ wípé ó pàdánù ẹ̀mí rẹ̀ àti àwọn èèyàn rẹ̀ sọ́wọ́ ikú láti ìṣèjọba Abacha ní ìgbà náà, ìyẹn ní November 10 ọdún 1995. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá kéde rẹ̀ pé wò á ti bójú àánú wò wọ́n, a sì fi àmì ẹ̀yẹ yìí àfi dáhùn àti àwọn èèyàn rẹ̀ lọ́lá. Àwọn ẹ̀yà Ijaw àti Pan Niger Delta àti àwọn ẹ̀yà kan tí wọ́n wà ní ẹkùn Niger Delta ni wọ́n ti wá ń gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún irúfẹ́ ìwà yìí, èyí tó tún ṣe láti jẹ́ kí àlàáfíà máa tẹ̀síwájú ní apá ẹkùn Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àfikún, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ di mímọ̀ pé ẹ wò ó, Saro Wíwá yìí òun ni àwọn yóò máa fún ní àmì ẹ̀yẹ CON, nígbà tí àwọn ìtókù rẹ̀ yóò máa gba OON, ìyẹn Order of Officer of the Order of Nigeria of Niger, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde kàṣàgbà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun ní kọ́kọ́ o, òun àti àwọn èèyàn mìíràn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fún ní àmì ẹ̀yẹ yìí. Wọ́n ní ẹni tí ń ṣe Ken Saro Wíwá yìí, òun ló jẹ́ olórí àwọn Ògóni tí wọ́n jìjàgbara ní ìgbà náà tí wọ́n ṣekú pa wọ́n láyé ìṣèjọba ti Abacha. Ẹ lọ sínú ìwé ìròyìn Leadership kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, níbi tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀bẹ́ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún ṣekú pa ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Auta àti ènìyàn 14 tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan wọ̀nyí ṣe ti wáyé wípé àwọn ilé yìí ni àwọn tún fẹ́ fi léde gẹ́gẹ́ bí àṣeyọrí èyí tí àwọn ṣe ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ìkọlù yìí òun ló wáyé ní ọjọ́ 10 oṣù tí a wà yìí ní agbègbè Kùnṣín ní ibi tí wọ́n pè ní Kalgo ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ìkọlù tí àwọn ṣe sí àwọn agbésùnmọ̀mí yìí ló yọrí sí ikú fún Àwùtà àti àwọn èèyàn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bíi Abdul-Jamilu àti Salisu. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ náà, ìyẹn Marcus Kengaye, tó fi léde wípé ẹ wò ó, ṣe rí Àwùtà yìí àti àwọn èèyàn rẹ̀ ni wọ́n ti ń jẹ̀bi ẹ̀sùn dídẹ omi àlàáfíà ìlú rú tipẹ́tipẹ́ ní apá Zamfara ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ní àná òde yìí ọwọ́ bà wọ́n o, a sì gba ẹ̀mí lẹ́nu wọn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Èyíkéyìí àwọn ìròyìn tẹ́ bá fẹ́ fi èròǹgbà yín hàn lé lórí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ohun tá a bá jìjọ wò gígùn nígun á fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o, kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fólókò ààfin, tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí pàmò kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Thank you so much.
Everything?
Thank you so much for agreeing to speak with us.
Thank you. This is where the meetings used to happen. Most of the political meetings would happen here. Before, it was very cozy. We had lots of chairs, we had tables. So this is where they were having the meetings and whatever they would do, like a press conference. This is where, when they arrested him, this is where they picked him up. Oh, this is my dad's room though, but we're turning it into an office, inshallah. You know, so. But this is my mom's apartment right here. So they buried her next to her apartment, June 4, 1996. So this is my room, my mother's apartment, where I grew up personally.
You regret?
Oh, I regret. If no, if I had an idea that Abacha could be so wicked, if I had an idea that those guys could be so wicked, wallahi, I would have come dragged her out. I couldn't believe that they could be. I mean, she's unarmed now. My mom's picture in one of the demonstrations that she attended, you can see the look on her face, like of disgust. And only God knows what they had done. You can see her hands like this. Welcome to the swimming pool area. I was standing here with my friends, and I noticed that there was somebody in the swimming pool. And I'm like, who is in the swimming pool? So I ran to see who was there. It was my younger brother, Abdul Mumuni. He had fallen in and he was drowning. So my father came back home and he heard that that's what happened. So he now gave order that they should remove the water. So since then, there's no more pool again. So every Friday, we do Friday prayers here. So people come in from all around the neighborhood and it's really packed. But generally, it's just for the children and those who live in the compound. One of the Qurans that my father, he donated and he distributed across Nigeria, one of the first English Qurans.
Did he have a favorite spot where he used to say his prayers when he comes into the mosque?
Like I said, we rebuilt the mosque. So this is not the mosque how it was when my father was alive. We rebuilt it like 3 years ago. Before, the drivers will stay here, the houseboys, the gardeners, they'll stay here. You know, but now it's just some of our relatives that stay here now. You know, and yeah, this is going to the basketball court and the soccer field. I remember my dad was a very good runner. Yeah, he used to run, he used to race him. He would race us, even when he was in his 40s, he used to race us, and he would beat us. Everybody to come and, even today, all the kids in the neighborhood come here to come and play soccer. They've been doing this since my father was alive. So all the neighborhood kids, this is where they come and play. They are free to come in and play anytime they want. And my mom, my dad, during the politics time, they used to cook, they used to kill cows every day. And people just come in and, oh, our supporters, they'll come and eat. You know, when you are running campaign, you know, it's crazy, you know. Alhamdulillah. So that's why we even like that June 12th thing. Because when that June 12th comes, people also come. So that reminds us a little bit of what it was like when Daddy was alive. People were coming all the time. So June 12th reminds us of how people used to come to this compound. This is where my father is buried and his first wife, Alhaja Simbiat. So they are both buried here. Then you can see, may Allah forgive my dad and may Allah forgive Alhaja Simbiat, make them amongst those who go to paradise, save them from hellfire and the punishment of the grave. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.